Àwọn ilé ẹ̀kọ́ girama láti ìjọba ìbílẹ̀ mẹ́fà tó wà nílẹ̀ Ẹ̀gbá ni wọ́n parapọ̀ láti díje níbi ètò ìdíje táàmù náà. Àṣekágbá ìdíje náà ni ó wáyé ní Centenary Hall, Láké lábẹ́òkúta, níbi tí Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ ti darí àwọn èèyàn ńlá wá wo ìṣesí àwọn akópa náà, eléyìí tí wọ́n sọ nípa ti ìmọ̀ tí wọ́n ní nípa ti ìran, àṣà àti àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ Ẹ̀gbá eléyìí tí wọ́n fi ṣe ìdíje ọ̀hún. Alága ayẹyẹ ọdún Lísàbí ti ọdún yìí tó tún jẹ́ Aṣípa tilẹ̀ Ẹ̀gbá àti gómìnà ológun àná nípínlẹ̀ Bauchi, Retired Navy Captain Abdulrasheed Raji, gbóṣùbà fún akitiyan àwọn akópa náà. Olóyè Raji àti alága ìgbìmọ̀ ètò ẹ̀kọ́ ti ọdún Lísàbí ni wọ́n ṣàlàyé pé èrèdí tí wọ́n fi gbé ìdíje náà kalẹ̀ ní láti ru àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n jẹ́ ọ̀dọ́ sókè lọ́kùnrin àti lóbìnrin láti túbọ̀ lọ́wọ́ sí ìdàgbàsókè ilẹ̀ bàbá wọn.
Gẹ́gẹ́ bí Lísàbí Festival ti wà pé láti pe àwọn ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá tó wà lókèèrè, tó wà láyìíká àti tó wà ní gbogbo agbègbè wa gbogbo láti wá dá sí ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá, gẹ́gẹ́ bí bàbá wa Aláyélúwà Aláké Adéorí Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Ògúnkẹ́nù Fourth, gẹ́gẹ́ bó ṣe gbé kalẹ̀ yìí pé àwọn fẹ́ kí Ẹ̀gbá kó dọ̀tun nígbà ayé tiwọn, Ẹ̀gbá náà sì ń dọ̀tun, inú wa ń dùn.
Lẹ́yìn ìdíje ọ̀hún láàrin àwọn ilé ẹ̀kọ́ mẹ́fà tí ó ń ṣojú ìjọba ìbílẹ̀ Abẹ́òkúta South, Abẹ́òkúta North, Ewékòró, Ifọ̀, Ọ̀dẹ̀dá àti Ọbáfẹ́mi Ọwọ́dé, Sofiat Lateef ni ó jáwé olúborí gẹ́gẹ́ bí ipò kíní tí ó gba ipò kíní, Rukayat Aníṣẹ́rẹ́ ló gba ipò kejì nígbà tí Shukurat Abdulrasaq sì gba ipò kẹta. Aláké tilẹ̀ Ẹ̀gbá fúnra rẹ̀ ló gbé àmì ẹ̀yẹ ìdálọ́lá ipò kíní fún ẹni tí ó jáwé olúborí yìí, tí àwọn yòókù sì gba àwọn ẹ̀bùn lóníranran. Lára tí a ti rí ẹni tó gba ipò kíní àti ipò kejì gba ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ọlọ́dún 5 láti ràn wọ́n lọ́wọ́ fún ìtẹ̀síwájú ètò ìkẹ́kọ̀ọ́ wọn. Ibùsọ̀ ajé tilẹ̀ Ẹ̀gbá, Olóyè Mojísọ́lá Òní Quadri ni ó fi ìrànwọ́ owó àti ẹ̀bùn fún àwọn akópa náà eléyìí tí wọ́n gbé fún àwọn tí wọ́n jáwé olúborí níbi ètò náà, tó sì ṣèlérí láti túbọ̀ máa lọ́wọ́ sí ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá lápapọ̀. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.